Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹ fún ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹ fún nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Gbogbo Olúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí, ó fàgbò rọ́pò ọmọ ẹ̀. Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò mà gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí, ó fàgbò rọ́pò ọmọ ẹ̀. Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Jóòbù bẹ̀rù Olúwa, adá ìkólọ ẹ̀ padà fún. Jóòbù bẹ̀rù Olúwa, adá ìkólọ ẹ̀ padà. Ayé rẹ̀ bẹ̀rù Olúwa, ọ̀rẹ́ mi bẹ̀rù Olúwa, kájíjọ bẹ̀rù Olúwa ooo. Káyé wa kó lè dá. Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Bẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Tábà níbẹ̀rù Olúwa, ohun tó lè àárọ̀ kálọ̀ ní pinnu tó dáa. Ìfẹ́ làkójá òfin, kágbọ́kàn lọ́lọ́run, Olúwa ràn wá lọ́wọ́ o. Àwọn Hébérù mẹ́ta, Ṣédraki, Mẹ́ṣákì àtàbẹ́dínígò, a kó wọn sínú iná ìléru. Olúwa ló fà wọ́n jáde láláìsí palára.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ọgbọ́n.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Olúwa. Èmi yóò máa kọrin, wọ́n máa kọrin, wọ́n fi ìyìn f'Olúwa o.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpáta.
Tàpá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319. 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
Really? Coffee Sport Cafe is one. Oh yes, all roads lead to Coffee Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. From Friday, April 12th to Sunday 14th, 2019. It is a season of celebration as this super center of total refreshment and entertainment clocks one. You don't want to miss this at all. On Friday, April 12th, meet the unbeatable DJ X1 as he will be treating you to the best of mixes. Time, 8 p.m. to 3 a.m. There shall be red carpet by 9 p.m. While on Sunday 14th shall be musical concerts and awards. As Coffee Sports Cafe celebrates, so also shall the supporters of this great vision, that is, musicians, promoters, and customers, shall be celebrated and honored. Time, 7 p.m. There shall be fleet of musicians of diverse genres to treat you to different melodies, as well as assorted foods and drinks for your pleasure. Come one, come all. Let us celebrate Coffee Sports Cafe's 1 year anniversary. Don't you ever miss it.
Bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ibùdó ìgbafẹ́ àti fàájì tó pinmirin, House Sports Cafe pé ọdún kan o.
Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ẹ̀hẹ́n, àjọ̀dún ọdún kan gbáko tí àwọn ọ̀tọ̀kùlú onífàájì ti ń lápọ̀ fami jẹja jẹran jàsún jẹ dòdò àti jẹ ìgbálálà oríṣiríṣi orin ìgbàlódé ọlọ́kan òjọ̀kan lóde yìí o. Gbogbo ọ̀nà ló lọ sí Sport Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland, láti ọjọ́ Friday ọjọ́ 12 títí di Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2019. Gbogbo onípòjìpò ènìyàn lọ́kùnrin lóbìnrin, ẹ wá kájọ ṣe é. Ẹ pàdé DJ X1 ní Friday ọjọ́ 12 oṣù kẹrin pẹ̀lú ọ̀kan òjọ̀kan gbẹ̀dú tó láò láti aago 8 alẹ́ sí 3 òwúrọ̀. Red carpet yóò ṣẹlẹ̀ láago 9 alẹ́. Wàyí o, ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹrin káàsà, gbogbo olórin káàfàtà ní Maryland àti agbègbè rẹ̀ ni yóò wà ní ìkàlẹ̀ láti dá gbogbo ènìyàn lárayá, nígbà tí Sport Cafe yóò máa fi àmì ẹ̀yẹ dá ọ̀pọ̀lọpọ̀ olórin, promoter àti àwọn oníbàárà rẹ̀ lọ́lá fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún odindi ọdún kan gbáko. Fàájì yóò bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́. Oríṣiríṣi oúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò ni yóò wà níkàlẹ̀ fún ìgbáládùn gbogbo ènìyàn. Máa mí ìsẹ̀ o, ó máa loud gan-an. Ọlọ́run.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Lọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
One vote, one shepherd. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo oníkojúkọ ẹ̀dá tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀rù sínú ìpàdé àdúrà 72 hours program pẹ̀lú àkòrí "Má bẹ̀rù bí náà." Isaiah 43 verse 1 ló sọ wípé, ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Venue: CAC Wonderland, Ọ̀ṣunbíà Nigeria Beauty, New Ife Road, Ìbàdàn. Time: morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ìṣọ́ òru láago 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédoyin sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù lolúwa. Dayọ̀ Agboola Radio TV.
You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Gospel means good news. Then who brought the good news is Jesus. By his resurrection, there is power that resurrects our Lord Jesus Christ. And remember that he says, "All the power on earth and the heaven has been given unto me." And that is why the Gospel Faith Mission International Government House of Grace in Maryland presents special Easter celebration service. Theme, The Power of the Resurrection. Date, Sunday 21st of April 2019. Venue, Government House of Grace, 9121 Piscataway Road, number 1, Clinton, MD 20735. Ministering Pastor Solomon Ajayi and other anointed ministers of the gospel. Come and experience the power of the resurrection as every dead thing in your life will resurrect. Jesus Christ, the Son of the Most High God, is alive.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni,
every Monday
ti Friday
látọjọ́ Ajé
lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn,
wá polówó ọjà, kájé bugbájẹ́,
polówó ọjà
tàbó nǹkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Hey. Mo ní bó ṣe wù mí ni máa gbóhùn mi, bó ṣe wù mí ni mo tún ṣe wọlé lónìí. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò ẹ̀kú lé làǹkárà lé ẹ̀kú àràn wá láǹkérò ẹ̀yìn bó o ní ṣe wà. Ẹ̀yin tẹ́ ẹ lọ iṣẹ́ lóko, ẹ̀kú iṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ lodò, ẹ̀kú àbọ̀. Ẹ̀yin tó yẹ pé bí iṣẹ́ ajímẹ́fún lẹ́wà, ẹ̀kú iṣẹ́ ṣàfihàn lẹ́wà. Ṣọwọ́ ń yálé ètò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀rí pé kéde la kọ́ gbé wọlé lónìí, torí lánàá ọ̀pọ̀lọpọ̀ ìkéde ló ṣe pé àrùn wọn mọ́ ni, àrùn wọn mọ́ ni, ṣùgbọ́n a ní kápásì kò sáyà gba ṣáṣí lónìí. Yes, mo rí yín o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé tágbà tẹ́ wọlé. Sùnbọ̀ Akitì, ọmọ wọn lé Balógun, ọmọ Balógun Entertainment, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọlẹ́dẹ Adéjùmọ̀, mo rẹ́yìn náà ò bó oníṣẹ́ wa. Adéwálé Moshood, Adéwálé Moshood wàlátà, mo rí yín. Ọláwálé Ògúntóyè, bó o ní àná mi kan báyìí, ẹ kú àbọ̀. Bọ́lárìnwó Láyídé, mo rẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Ètò tòní ó máa ladàbọ̀gì, ó máa ṣá prapra, ó máa pa látàdání, ó máa dènà pín. Adé Wesco rèé, àfi bí Orlando.
Ìràwọ̀ wa mẹ́rin tàn lókè. Ìràwọ̀ wa mẹ́rin tàn lókè yóò.
Ògo ni fún bàbá lókè, tó dá wa títí dàmọ́ fún mi. Ẹgbẹ́ wa máa mà túká o,
Àdìpẹ́ o bàbá wa. Gbogbo nígbà gbọ́ mo bí. Ẹni tó bá ti gbọ́ tòlúwa bá. Ó dájú pé kò mọ̀ ní dídé.
Adé Wesco ó ní ayé wa dùn, ìgbà wa dá, tiwa dalẹ̀.
Ìwà mà dọ́wọ́ ẹ o. Ẹni tó bá ti kọ́lé kílé má mà wó mọ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ nínú ìkéde tá a gbé jáde
Ẹni tó bá ti bímọ kò
lọ́jọ́ Sunday, KOF ó gbàlejò Ńjọ́ Sunday, ó máa latọ̀bọ̀gì ní KOF. Àdírẹ́sì KOF 4869 ní o, Glendale Road, Bowie. Ẹ̀jẹ̀ àpàdé ńbẹ̀ látago 4. A máa fàmọ́jú ni, ó máa latọ̀bọ̀gì, ó máa ṣá prapra.
Bàbá má sọ wá di mìháyà títí dalẹ́.
Adé West konu Olódùmarè mọ́sán wá di mìáyà títí dalẹ́, mọ̀jẹ̀ àsì kọ́kọ́rọ́ kú.
Ìràwọ̀ wa mẹ́rin kan lókè. Ẹ̀bẹ̀ mọ́ bẹ́ẹ̀ lẹ́sìn máa yọ̀ bá o.
Ògo ni fún bàbá lókè, tó sọ wá títí àmọ́dún. Bàbá wa máa ma dúpẹ́ o, àdúpẹ́ o bàbá wa.
Ǹlẹ́ Adélékè lálẹ́ yẹ. Ibo nílé ọ̀rẹ́ mi Adélékè bàbá. Bàbá Délé, bàbá Dékúnlé.
Tẹ́ ẹ bá ń gbọ́ gbogolo gbogolo, tẹ́ ẹ bá ń gbọ́ gbẹgẹlè gbẹgẹlè, ẹ mọ́mọ́ yà sọ́tún, ẹ mọ́ yà sósì o.
Omi kòkó mi ní fún.
Dayọ̀ Agboola Rédíò TV ní kẹ́ ẹ máa bọ̀ straight. Àwa la lórí àsìkò ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, ìkéde tó yẹ pé ẹ lè gbọ́ bòmí ẹ̀yin ọ̀dọ́ wa náà ni.
Ìràwọ̀ wa mẹ́rin kan lókè. Ìràwọ̀ wa mẹ́rin kan lókè.
Ògo ni fún bàbá lókè, tó sọ wá títí àmọ́dún. Bàbá wa máa ma dúpẹ́ o, àdúpẹ́ o bàbá wa.
Lánàá lásọ̀rọ̀ nípa ọba kan, aláàfin kan tó jẹ ní ìlú Ọ̀yọ́, aláàfin obìnrin Àjíhùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Alójẹ ní 1554 tí di 1562. Ṣẹ̀ṣì rántí? Ọ̀pọ̀ nù yóò lè ka history dáadáa. Àjíhùn ọjọba lérí ìlú Ọ̀yọ́, Ẹ̀yọ́ Empire, ní 1554, ó sì gbógun lọ ní 1562. Ọdún 8 ló fi rule Ọ̀yọ́. Ọba obìnrin ni. A sọ fún yín bóyá já kíkanjú tó yẹ pé tó bá ń rè é ṣèpàdé pẹ̀lú àwọn Ọ̀yọ́ Mèsì, yóò wá gbádá ni, yóò kó ságbádá bí ọkùnrin. Mo lárábìnrin yìí, ó rè é ra ẹṣin bí ẹgbẹ̀rún 1,000, ẹ̀mẹgbẹ̀rún 1,000 ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó rè é ra ẹṣin ní Timbuktu ní Mali, àwọn ẹṣin tán di gàárì fún. Ó wá ní àwọn tó yẹ pé orí ẹṣin náà ti ń jà. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò bó ni. Ọkọ̀ adé mi ni bàbá tí mẹ́rin ayùdé ṣáàfíà lẹ́wà. Wọ́n ní ẹ̀kú ètò. Ètò lè tó ń jẹ́ ṣọwọ́yá náà ni ṣọwọ́yá lẹ́tọ̀, ètò lè ṣọwọ́yá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, just like that, just like that. Mo ní Aláàfin Àjíhùn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù, ó nìkan lọ bá obìnrin tó jẹ nílùú Ọ̀yọ́. Nínú àwọn 40 ọba tó ti jẹ nílùú Ọ̀yọ́, ọbabìnrin nìkan ló kú sójú ogun nítorí pé ó já kíkanjú, ó gbọ̀nṣẹ́ níṣẹ́, kọ́dà ó lọ́ máa ń bá wọn, ó lé àwọn nu pé dànù. Ẹyin ànálámúyùn wá o. Mo ní gbà tárábìnrin kú tán gan tó kú sójú ogun, ńṣe ló pe yín rẹ̀ pọ̀ tó dàbí ẹgbọ́n rẹ́rìn-ín tó dà, àwọn ọ̀tá rẹ̀ wá rí pé arábìnrin tó fi wá ṣe ẹ̀yẹ́ ni, wọ́n wá sá lọ, wọ́n ìfẹ́ àfẹ́wé, wọ́n jápa. Bóyá jẹ́ náà nù nù la mú wá lánàá o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, ìtàn ìlú kan Tá à ń pè ní Iléṣà la fẹ́ mú wá.
Ìlú pọ̀ níbò ní.
Tá a bá lè parí ẹ̀ lónìí, a tún continue ẹ̀ lọ́la, continually, continue, continue, we can continue. Ìwọ̀nba tá a bá lè sọ ńbẹ̀ náà yẹ́sìkẹ́, a máa spoke ẹ̀ lónìí. Ẹ dẹ̀ máa ṣíṣọ̀, ẹ máa rí ló ń jẹ́ bẹ́ẹ̀. Adé West kò rèé o. Ara àwọn tó ń bá Ọ̀làdó wọ̀, Ọ̀làdó ọwọ̀ tó ń bá wọn kọrin nígbà ń rèé. Ẹ rí pé ó dàbí Ọ̀làdó, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ sí yẹn. Pọ̀pọ̀pọ̀n pọ̀pọ̀pọ̀n. Ó yẹ kí ni ọkọ̀ jáde kíáfù.
Ìràwọ̀ wa mẹ́mí kan ló.
Adúpẹ́ o bàbá wa.
Ìràwọ̀ wa mẹ́mí kan ló.
Adúpẹ́ o bàbá wa. Adúpẹ́ o bàbá wa. Ògo ni fún bàbá lókè ló sọ wá títí ìdàmọ́dún mi. Ẹgbẹ́ wa máa ma túká o. Adúpẹ́ o bàbá wa.
Àti gbọ́dọ̀ ló ti lé.
Adúpẹ́ o bàbá wa.
Ògo ní fún bàbá ẹ̀jẹ̀.
Adúpẹ́ o bàbá wa.
Àwọn òjò bàbá jẹ́ yíyọ lóye mi.
Adúpẹ́ o bàbá wa.
Ọ̀làtúndé ńlẹ́ o.
Adúpẹ́ o bàbá wa.
Òyìnbó fowófowó ilé ńlẹ́ olóyè.
Adúpẹ́ o bàbá wa.
Ìjẹ̀jà nílé bàbá ẹ̀dẹ́bẹ̀ ọ̀bàbà.
Adúpẹ́ o bàbá wa.
Bàbá dẹ̀bẹ̀lẹ̀ yẹ bá mi kí wọn.
Adúpẹ́ o bàbá wa.
Òyìnbó ọlọ́kọ̀ ilẹ̀ o.
Adúpẹ́ o bàbá wa.
Anthony Adébùsọ́lá, mo rí yín o.
O bàbá wa.
Ẹ kú àbọ̀. Mọ́mì tíá, mọ́mì wa Bọ́lá Arẹ́gbẹ́ṣọlá, mo rí yín.
O bàbá wa.
Ẹ kú àbọ̀ sórí ètò, mo rí bí ẹ ṣe ń wọlé. Àwọn tiwa ní wọ́kọ̀ọ̀mù nù, àwọn tiwa láti Nàìjíríà, mo rí yín, ìyá wa Bọ́lá Arẹ́gbẹ́ṣọlá. Ṣé àbí alẹ́ wa bàbá ń kọ́? Ẹ kú àbọ̀. Ìlú yẹn kí ni ọ̀ṣà prapra, ẹ gbọ́. Ẹ ṣé, ẹ ṣé Adé Wesco. Ẹ jẹ́ dọ́dọ̀ Àdáwà Super káwọn náà bá wa dá sí i. Délé Abíọ́dún ló ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀ nù yín ọ̀mẹ́ tí ń jẹ́ Àdáwà Super. Délé Abíọ́dún. Àwọn yìí wọ́n jọ kọrin pẹ̀lú Sàní, pẹ̀lú Òbé, pẹ̀lú Àwùjá Bello, pẹ̀lú Samilọ́níà, pẹ̀lú bàbá tó yà jagun, pẹ̀lú Dòwú Anímàṣàmù, wọ́n jọ wà lóde ńgbà ni. Àwọn jùjú tó special rèé àti Emperor Peter.
Èyí tí mo tún bá sókè yìí o.
Àdáwà Super nìyẹn. Àdáwà Super. Délé Abíọ́dún.
Kí ni mo wá kọ sókè yìí o?
Mo ní gbogbo àwọn olórin gbà ohun tẹ́ ẹ̀ bá gbọ́ General Kollington Àyìnlá, ẹ gbọ́ Barrister, lọ́ọ̀yà níjẹ́bẹ̀, ẹ gbọ́ Marshal, tàbí kẹ́ ẹ gbọ́ Admiral, tàbí kẹ́ ẹ gbọ́ Chief Commander, tàbí kẹ́ ẹ gbọ́ King. Kò sẹ́ni tó fẹ́ rú síwájú orúkọ ẹ̀rí fábàdà. Kò sí kankan tó pera ẹ̀ lẹ́rú àbí tó pera ẹ̀ lọ́mọ ọ̀dọ́ nù wọn. Wọ́n ń gbọ́ nǹkan síwájú ọkọ wọn ni, ẹ má dá lóhùn. Mo ní tàtà mú bọ̀ lónìí, ìtàn ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú Iléṣà. Iléṣà, kí ni ìtumọ̀ Iléṣà? Ilẹ̀ ẹ̀ṣà, ilẹ̀ àwọn tí a ṣà, àwọn tó kí e pé wọ́n jagunjagun ni wọ́n. Bẹ́ẹ̀ ni kẹ́ yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ìtàn sọ fún wa pé a dá ìlú Iléṣà sílẹ̀ ní ọdún 1350. Ọdún 1350 náà la dá ìlú Iléṣà sílẹ̀ o. Wọ́n ní ọwá lùsẹ̀ ìkan tó jẹ́ grandson ọmọ ọmọ Ajíbógun Àjàká, ọmọ ọmọ Ajíbógun Àjàká jagunjagun, ọwọ́ Ọbọ̀kún Onídàárà tó jẹ́ kan lára àwọn ọmọ Odùduwà, òun ló dá a sílẹ̀, Ọwálùsẹ̀. Mọ́mí wa Dorcas Adébógun, màmá Tọ́pẹ́, ẹ̀kú àbọ̀. Màmá Tósìn, ẹ̀kú àbọ̀. Ṣálàbí àlẹ́ wa mà. It is well. Nǹkan tí ń sọ náà nù. Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ kú àṣẹ̀yìndé ẹni rẹ o.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, ohun tí à ń gbéyẹ̀wò lónìí ní ìtàn báyé dá ìlú Iléṣà sílẹ̀. Mo ní tàbá lè parí ẹ̀ lónìí, a tún máa kọ́ntínú ẹ̀ lọ́la lọ́la Ọlọ́run. Tẹ́ ẹ bá wojú aago yín báyìí, ẹ rí i pé aago 2 ó ti kọjá ìṣẹ́jú 1 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀ tẹ́ wà Nàìjíríà àti UK, agogo 7 tí ń kọjá ìṣẹ́jú 1 ni yẹ́sì kílẹ̀ fi mú. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas ńkọ́, aago 1 tí ń ṣe kọjá ìṣẹ́jú 1 ni yẹ́sìkẹ́. Lórí ètò Ṣọ́wọ́yá náà ni mo kí Kúkóyé, mo kí Bòròró, mo kákátá, mo kí Chinko, mo kí ọmọ Kàlàbá, mo kí Yorùbá, mo kọ́yọ́, mo kí Chinese, mo kí gbogbo yín, gbogbo àtẹkùn, gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀. Àwọn nǹkan ò mọ́rú ijó ìjó lẹ́yìn kan jó ṣàkùṣàkù, lẹ́yìn kan jó gbé bọ́dì ẹ, àbí lẹ́yìn gbé kan jó àlàntà wọn àmẹ́lẹ̀ ìjó ẹ ìjó fàájì rèé. Victoria Ògúndípẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú ètò olóòtú, ẹjọ́ ẹ pílẹ̀ lémùrè ọ̀dà àwọn ọ̀nà iṣẹ́ sí lémùrè, wọ́n ó pè lémùrè kọ́ wá bá wa. Ń gbòdì ẹ̀ pé ìtàn Ìjẹ̀ṣà mò ń san lọ́wọ́, orin Ìjẹ̀ṣà ló yẹ kí n gbé ṣe lémùrè, orin Èkìtì ni á pè lémùrè wá, á pè lémùrè wá. Ṣùgbọ́n ẹ jẹ́ wò bóyá tá a bá kọ lẹ́tà sí Adédára ríran lọ́jọ́ ọba bóyá ó máa wá. Adédára, ẹ jẹ́ wò bóyá tá a bá kọ lẹ́tà sí ọ wá. Wọ́n send text mail sí Adédára bóyá yóò wá. Henry George, àwọn tèmi ní Houston, ní Atlanta, Georgia, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní tàtà ń gbéyẹ̀wò lónìí, ìtàn báyìí dá ìlú Jẹ́lẹ́ṣà lẹ́ni yẹ́sìkẹ́. Mo ní tẹ̀bá gbàgbé Ọwálùsẹ̀ tó jẹ́ ọmọ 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 Odùduwà, òun ló dá Iléṣà lẹ̀ ní ọdún 1350. Ọdún 1350 mo lẹ́yìn wà ń gbà wọn, ẹkẹrẹ ẹkẹrẹ ẹwà kékeré gbà wọn. Adédára ti dé o, òrè.
Balabara kẹ́mẹ́ kó. Àrímọ̀rọ̀ kí mo ṣe o.
Adédára ríwùrà lọ́jà ọba rèé, ìgbà lágbàrá kí mi gbọ́ orin àdàbí òwe. Dínóbù Dínóbù bàbá nìyẹn o, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin èèyàn wa, bí Dínóbù yẹn ń wọlé ohun tó bá dijọ́ Sátidé ní KOF, KOF ní mo ròyìn lẹ́ẹ̀kan, Dínóbù ń kọ níbẹ̀ o níjọ́ Sátidé. Ẹ wá ẹ̀dà gìrìgìrìgì, ẹ pàdé Dínóbù ńbẹ̀, ẹ wá gbọ́ orin authentic látẹnu bàbá nìyẹn, bàbá nìyẹn. Ẹ pàdé Dínóbù ní KOF níjọ́ Sátọ̀dé. Fúnmiláyọ̀ Táíwò, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣálàáfíà lẹ́wà. Àwọn ọmọ Ìjẹ̀ṣà kan gbà yín gbórí wọlé, àwọn tá a mọ̀ sí fẹ́ẹ̀kì Ìjẹ̀ṣà wọ́n ń wọlé. Ìtàn Ìjẹ̀ṣà lásán lónìí, orin Ìjẹ̀ṣà náà la gbé sí i. Àwọn ọmọ Ìjẹ̀ṣà kan wọlé, ṣùgbọ́n a mọ̀ pé fẹ́ẹ̀kì ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. Fúnmiláyọ̀ Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀.
Onílé àrò ibi tí ọba wà lẹ́lẹ́ ní ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ mi ní Ìbàdàn o. Ọmọ wálé ọmọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mọ iyebíye o, ọmọ bìsílẹ̀ kó. Ọkọ̀ àdùkẹ́ ẹgbẹ́ tí ọba wà lẹ́rẹ́ ní. Bàbá Dèjì Àkàndé ọlọ́àgbé àsúré. Ọmọ kékeré o alábùké ó nínú ilé. Ọmọ kékeré alábùké owó nínú ilé kọ́ máa fi kékeré ọmọ ẹ. Balabala kẹ́mẹ́ gbọ́ o.
Ìtàn sọ fún wa ń gbà ń pé Oòduà, Odùduwà. Dínóbù Dínóbù bàbá nìyẹn, wọ́n ní bàbá ló ń ta orí yín wà ń bẹ̀. Ah, ó sì wà ń bẹ̀ o, orí mi ń bẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìtàn sọ fún wa wípé Oòduà tó dálẹ̀ Yorùbá lẹ̀ ọfọ́ lójú ń gbà wọn. Wọ́n wá ní kọ́mọ rẹ̀ kó lè bu omi wá, omi òkun. Gbogbo bá ṣe ń gbìyànjú àti omi òkun wọn rí wá o. Ọwọ́ àlùsẹ̀ ló wá rómi òkun ibù. Ń bò bomi òkun dé náà wá sọ di Ọbọ̀kún. Ó wá lọ sẹ́tù síbì kan tó ń pè ní ilẹ̀ Ẹ̀ṣà, Ìjẹ̀ṣà land.
Ayé mi somi bí kómi gbé ọmọ.
Ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà Ajíbógun ńgbà tó pọnmi tán omi òkun tó fi la ojú bàbá rẹ̀ tí bàbá rẹ̀ rí náà. Bàbá rẹ̀ Oòduà ọlọ́fẹ́ ayé.
Lúlé ayé orí ọmọ rẹ̀ lágbèwò. Adé Sùdì ilẹ̀.
Ó wá fúnlẹ̀ pé kó lọ dúró ń bẹ̀ níbi tá a mọ̀ ní Iléṣà lónìí. Ẹ mọ̀ pé àwọn ìgbèríko pọ̀ tán yí Iléṣà kiri, tán pé wọn ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà.
Dídára mọ mímọ tí bí ọdún mú mi mọ mi jẹrọ ìjùsùn sìgá tó mi sọ̀sọ̀ lẹ́nu mi lè jẹ́ o. Ọmọ Adébídùn kọ́ máa fi kékeré rọ̀ mi, balabàrà kémi kó. Àbínú ẹni ló ṣe kéjì aró ní pín. Ẹni bínú mi láre lẹ́tẹ̀, ilá kọ́mọ káyà rẹ̀, bá bínú ọkọ̀.
Tí mo bá ní kí n máa ka ìtàn yìí lédè Yorùbá, ẹ wò ó, ọ̀pọ̀ ní ilé sọ dáadáa. Wọ́n wàá sun, wọ́n sun sọ́la, ọ̀la wọ́n kálẹ̀ èbó ni. Mẹ́sìn Adigbẹ́ngà Sówùmí, àbúrò mi kan báyìí, ọmọ Ìgbò tó lè fẹ́ Yorùbá, bó o ní ẹ mọ̀ kó àbọ̀ yóò ní mo tún ta sóhun. Mo rántí ìgbà tí wọ́n ní káwọn ọmọ Ìgbò wá fẹ́ wọn wá lówó, àwa Yorùbá la kówó lẹ̀, ọmọ Ìgbò wọn lówó ẹ̀ torí pé àwọn ẹran náà mẹ́ta ni. Ó ti bú mi o, ó ní ọmọ Èkìtì dé o. Ó dáa, ńgbọ̀ bá yẹ ó ní mò ń bú ọ, ẹ ti lábúrò tí ń dẹ́gbọ́n. Exhibit carry, my dear friend Mr. Rasheed, how are you? God bless you. Àbí ń bọ̀ ọmọ Ìgbò tí bá fi Yorùbá tí ń kọ ògidì Yorùbá tí ń pòwe, ẹ̀yin ò rí ẹ̀rí pọ̀ kọjá be careful. Nígbà tí ó reply, ó ní ọmọ Èkìtì dé o. Yorùbá ẹ̀ kọjá be careful, ṣùgbọ́n Ìgbò ní ọ Ìgbò. Mercy Nnamdi, ẹ̀rí Mercy Nnamdi, Nnamdi Kanu. Adédára ọyá gbòòsò kàwé.
Ẹgbẹ́ Adédára ẹgbẹ́ olúlọ́wọ́ náà sí lólójó àgbà ó kú mi dàrí o. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ mi nílùú Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ mi nílùú Ìjẹ̀ṣà.
Ìtàn yìí pọ̀ débi pé
Alága nínú ẹgbẹ́ àṣírí.
tí n bá ní ìmọ̀ ká kí n mọ̀ túmọ̀ rẹ̀ sí Yorùbá.
Alága.
Àdìpàdé bì kankan. Exhibit carry, I can see you. Say good afternoon, sir. God bless you. How you doing? Long time, my brother.
Olúbọ̀rọ̀dé afúnrin aképa.
Temple.
Ọmọ ògbó òkè lélẹ̀.
Tó bá wà ní lọ́la, á kà lè bò.
Ọmọ ògún gbérégbéré.
Wọ́n kà lè bò. Wọ́n yẹ kà lè bò ẹ̀ mọ̀ mú kọ̀ọ̀kan lápá lápá lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Yes, Colombia bóyá ń lọ nu.
Àṣírí bò.
Ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ẹ jẹ́ padà sọ́dọ̀ Admiral Adélé Abíọ́dún Àdáwà Super Sand. Ẹ jẹ́ padà sọ́dọ̀ wọn.
Ọ̀tá forí sọjà àgbójà mẹ́rin.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́.
Àjọṣe gbogbo wa ò ní bàjẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ètò.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́.
Nigeria Cultural Association tiwa ni wọ́n ṣe.
Àjọṣe wa o
láyé kò ní bàjẹ́.
Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ nílùú rọba.
Àjọṣe wa o láyé kò ní bàjẹ́.
Kọ́nu o, Adédára ríhun lọ́jà ọba ni. Ó ní Elémùrè ní mísíkì yìí kẹ́ irọ́ ó ṣí. Elémùrè kọ́ yẹn, Adédára ríhun lọ́jà ọba ni. Ọmọ Òjèṣà ládédára ríhun lọ́jà ọba. Ọmọ Èkìtì ní Eléwùrè Ògúnyẹmí. Má wọ́rí ẹ, mo mọ̀ pé o gbìyànjú, ohun tíráì, ohun tíráì. Mo mọ̀ pé o mọ Lámídé, o mọ Davido, o mọ Lizu Keshi, o mọ Small Doctor, bẹ́ẹ̀ ni. Sàní Adékọ́lé lẹ́yìn o, ó tún ṣí. Admiral Délé Abíọ́dún lélẹ́yìí, Mẹ́sìnà Adégbénga Ṣówùmí. Ó ní ẹ̀tún change sí bàbá Sàní Adé, Sàní Adékọ́lé lẹ́yìí. Wọ́n jọra wọn ni. Ẹyin torí ẹ̀ náà la ṣe ń máa wọn orin wá o. Sódà àtẹ́ lè dán dá wọn mọ̀, ó mọ máa ń dárúkọ wọn. Ẹni tó ń kọrin lọ́wọ́lọ́wọ́ yìí, Admiral Délé Abíọ́dún nìyẹn, Àdáwà Super, ọmọ wọn ní Bẹ́ńdẹ̀. Ẹ tẹ́ bá gbórin tí Emperor Peter kọ́ngbà ń ó bu, ó ní ọmọ àtọ̀rìn wá tá ń kọ́ elédè Yorùbá. Mo ní gbogbo àwọn olórin yìí, gbogbo táǹtà ń ka orin gbà ń, wọ́n fi ń pawó àwọn èèyàn náà ni wọ́n máa búra wọn, máa bára wọn jà. Mo ní kò sẹ́ni kankan nu wọn tó fi ẹrú síwájú orúkọ ẹ o, nobody meant. Eléyìí pe rẹ̀ ní Admiral, Sani Adé apẹ̀rẹ̀ ní King, Ebenezer Obey apẹ̀rẹ̀ ní Chief Commander, Kollington apẹ̀rẹ̀ ní General, Àyìndé Barrister ó sọ̀rọ̀ ẹ̀ ní Barrister, Wàsíù sọ̀rọ̀ ẹ̀ ní Marshal, àbí Pípítà sọ̀rọ̀ ẹ̀ ní Emperor. Ẹ̀rí pé gbogbo wọn náà wórúkọ náà wórúkọ náà wórúkọ tó kí orúkọ wo ni wọ́n sọ̀rọ̀ rẹ̀? Ẹ wo, ẹ jẹ́ tó sáré wọ yàrá kéde, ó dàbí ẹ pé kéde la fò ní ṣe. Ẹ má bínú torí ó kù bí ìṣẹ́jú 17 ká tó kúrò lórí ètò yìí. Ìgbà mélòó ọjọ́ fi ń lọ? Ìgbà mélòó? A ti lo 43 minutes báyìí, tẹ́ ẹ̀ bá mọ̀, 43 minutes a ti lò ó. Ó dàbí ẹ pa ìṣẹ̀bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Irọ́, ẹ jẹ́ ń sáré wọ yàrá kéde ká sọ táǹtà kẹ́ ẹ mọ̀ bí tẹ́ ẹ lè rí nǹkan rà, àbí? Yẹ́sìkẹ́. Àìfọmọba sílẹ̀ káfọmọ ẹgbẹ̀rìjọba. Àǹtí bí compare Bukola, àbúrò mi kan báyìí, bò ní àyà Ọláwálé, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ìyàwó tuntun, ìyàwó ọ̀sìngín, bò ní ẹ̀kú àbọ̀ sórí ètò. Àǹtí bí compare Bukola, ẹ̀kú ìgbádùnmẹ́ǹtì.
Ọba láṣẹ ọba. Ọba o, ọba láṣẹ ọba. Kílẹ̀ mi fọba pè láyé. Ọba o, ọba láṣẹ ọba. Tí ń bá dèrò. Ọba o, ọba láṣẹ ọba. Èyí tó wẹ̀ múrò yìí. Ọba o, ọba láṣẹ ọba. Èyí tó tẹ parí ilẹ̀ pẹ̀tì ọ. Ọba o, ọba láṣẹ ọba. Yọ̀dẹ́ra kì í sàyà mi o. Ọba o, ọba láṣẹ ọba. Never, never, bàbá ni. Ọba o, ọba láṣẹ ọba. Àwọn fẹ́mi ra tata ọ̀rọ̀ kí ẹni. Àwọn rẹ̀.
Ọba ọba láṣẹ yẹ́sìkẹ́. O ò lè dì mí mọ́lẹ̀, wọ́n wọ yàrá kéde, ń bọ̀, ń padà bọ̀. Àyàmì kọ́mí kọ́má kọ́mẹ́s yẹ́sìkẹ́.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His Presence dwell the fullness of joy, in fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
Really? Coffee Sport Cafe is one. Oh yes, all roads lead to Coffee Sport Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. From Friday, April 12th to Sunday 14th, 2019. It is a season of celebration as this super center of total refreshment and entertainment clocks to one. You don't want to miss this at all. On Friday, April 12th, meet the unbeatable DJ X1 as he will be treating you to the best of mixes. Time, 8 p.m. to 3 a.m. There shall be red carpet by 9 p.m. While on Sunday 14th shall be musical concerts and awards. As Coffee Sports Cafe celebrates, so also shall the supporters of this great vision, that is, musicians, promoters, and customers, shall be celebrated and honored. Time, 7 p.m. There shall be fleet of musicians of diverse genres to treat you to different melodies, as well as assorted foods and drinks for your pleasure. Come one, come all. Let us celebrate Coffee Sports Cafe's 1 year anniversary. Don't you ever miss it.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Gospel means good news. Then who brought The good news is Jesus. By his resurrection, there is power that resurrects our Lord Jesus Christ. And remember that he says, "All the power on earth and the heaven has been given unto me." And that is why the Gospel Faith Mission International Government House of Grace in Maryland presents special Easter celebration service. Theme, The Power of the Resurrection. Date, Sunday 21st of April 2019. Venue, Government House of Grace, 9121 Piscataway Road, number 1, Clinton, MD 20735. Ministering, Pastor Solomon Ajayi and other anointed ministers of the gospel. Come and experience the power of the resurrection as every dead thing in your life will resurrect. Jesus Christ, the Son of the Most High God, is alive.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
One vote, one shepherd. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo onípojúpo ẹ̀dá tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀rù sínú ìpàdé àdúrà 72 hours program pẹ̀lú àkòrí "Má bẹ̀rù lẹ́nà". Isaiah 43 verse 1 ló sọ wípé, ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Venue, CAC Wonderland, Ọ̀ṣunbíà Nigeria Beauty, New Ife Road, Ìbàdàn. Time, morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ìṣòro ní agogo 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédoyin sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù Olúwa.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ibùdó ìgbafẹ́ àti fàájì tó pinmirin, Golf Sports Cafe pé ọdún kan o.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Àjọ̀dún ọdún kan gbáko.
Tí àwọn ọ̀tọ̀kùlú onífàájì ti ń lápọ̀ fami jẹja jẹran jàsún jẹ dòdò àti jẹ ìgbàlálà oríṣiríṣi orin ìgbàlódé ọlọ́kan òjọ̀kan lóde yìí o. Gbogbo ọ̀nà ló lọ sí Cosport Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland, láti ọjọ́ Friday ọjọ́ 12 títí di Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2019. Gbogbo onípòjìpò ènìyàn lọ́kùnrin lóbìnrin, ẹ wá kájọ ṣe é. Ẹ pàdé DJ X1 ní Friday ọjọ́ 12 oṣù kẹrin pẹ̀lú ọ̀kan òjọ̀kan gbẹ̀dú tó láò láti aago 8 alẹ́ sí 3 òwúrọ̀. Red carpet yóò ṣẹlẹ̀ láago 9 alẹ́. Wàyí o, ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹrin káàsà, gbogbo olórin káàfàtà ní Maryland àti agbègbè rẹ̀ ni yóò wà ní ìkàlẹ̀ láti dá gbogbo ènìyàn lárayá, nígbà tí Cosport Cafe yóò máa fi àmì ẹ̀yẹ dá ọ̀pọ̀lọpọ̀ olórin, promoter àti àwọn oníbàárà rẹ̀ lọ́lá fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún odindi ọdún kan gbáko. Fàájì yóò bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́. Oríṣiríṣi oúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò ni yóò wà níkàlẹ̀ fún ìgbáládùn gbogbo ènìyàn. Má miss ẹ̀ o, ó máa loud gan-an. Ọlọ́run.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájébùgbàjẹ́ polówó ọjà tàbó kóhun. Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébùgbàjẹ́.
Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, asáréwọ̀ yàrá àkéde ni ẹ̀rín pópẹ́ wà díẹ̀ náà. Àwọn ìkéde yẹn ti wà nílẹ̀, àwọn pé tá a bá gbé àmẹ́ta ń ṣẹ̀ kámọ́rè ṣẹ̀ wọ́n ń gbé pé torí yín náà láyé wá lórí ètò. Princess Josibi, aláṣẹ Josibi FM Radio, New City, Texas, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ ṣeun, God bless you. Olúwakẹ́mi Fábùnmi, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Mo dúpẹ́ Bello, bó o ní, ẹ kú àbọ̀, ẹ kú wòran. Ijeoma problem solver Oyeneku, I can see you, God bless you, thank you for coming in. Yes, ẹ wo ìṣẹ́jú díẹ̀ la ní sí lórí ètò. Àní ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò ń gàgbọ́n, ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Lẹ́yìn orin ẹ̀sọ̀ pẹ̀lẹ́ yìí, káwá pé Ayéfẹ́lẹ́, Dr. Joel Ayéfẹ́lẹ́, ká máa kọrin parí sí i.
Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn tẹ̀rù tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni.
Yes kẹ, yes kẹ.
Ọmọ aráyé abániwọ̀rọ̀ pa òrí dání wọ́n.
Yes.
Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀ orí ẹni ní pé kó yẹ ni.
Ayé kẹ̀kọ́ ní fọ́rọ̀ kẹ́ ń bò.
You gotta be strong 'cause the world is a battlefield. Òjò láyé ó gbé ní lọ bá ò bá mọ̀ ọ̀wẹ̀.
Sure.
Má ṣe lọ̀lọ̀ òtọ́ láì bá dé. Try softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ní owó ọgbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà rẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tí ẹlẹ́gbẹ̀lẹ̀ ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà rẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tí ẹlẹ́gbẹ̀lẹ̀ ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o.
Ṣe jẹ́jẹ́.
Ayé gbẹ̀gẹ́.
Ayé gbẹ̀gẹ́.
Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà.
Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
Ẹbì fún ìlú ìfẹ́.
Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájà.
Kí bàbá Èdùmàrè ó gbé sùúrù jẹ fún ẹ̀mí ìwọ̀ kí wọ́n gbìn fún ìlú.
Àṣeyìtàn.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni kí àwọn kí wọ́n máa ṣe yẹ́.
Àwọn fẹ́lẹ́ bò.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìwà fún orí ètò ní òní.
Gbogbo ẹ̀ tí ẹ ti ṣe fún alábàágbépọ̀ lórí ètò ní òní, mo dúpẹ́ fún ọwọ́ gbogbo yín. Very very much, very very plenty.
Ní ilé ayé.
Ṣé ẹ̀yin á rí bí ẹ̀yin á ṣe wá? Láburú kò ní bá fún ẹ̀yin, láburú kò ní bá fún ẹ̀yin. Ọ̀la orúkọ rẹ̀ ká fún àbọ̀.
Ló wà lọ́jọ́.
Ọ̀rá orúkọ ni ṣé dáadáa ni ẹ̀yin á wà. Ẹ̀sọ̀ pẹ̀rẹ́ rí ayé gbà màmá sọ fún yín pé ẹni tí ó bá bá fún oore ọ̀fẹ́, ó bá fún àdúrà. Màtúmọ̀ wípé ẹni tí ó bá bá fún oúnjẹ, ẹni tí ó bá bá fún omi ìṣàwọ̀, ó bá fún oúnjẹ. Èyí tí ẹ bá rí orí ètò yìí náà rẹ́ ń pè fún òun ṣọwọ́ ráde lò tí ó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola rédíò. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni kí ẹ̀yin ó máa rìn o, jẹ́ kí bàbá Èdùmàrè kó gbé sùúrù jẹ fún ẹ̀mí wọ̀. Torí pé ọ̀pọ̀rọ̀ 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 ó máa ń jẹ fún ara rẹ̀ mọ́lẹ̀, ó máa ń kú kíákíá rìn, ikú ó máa ń pa á. Ẹ wá rí ìgbín ìgbín àti ìjàpá, ó máa ń rìn jẹ́jẹ́jẹ́jẹ́ àti alágẹmọ̀. Ikú gan ọ̀pá ọ̀pá fún ọ̀pá fún. Ẹ gbogbo ẹgbẹ́ ọ̀sán náà ni pé mo rè lú ègùn ni, mo rè lú ègùn. Ẹ ṣe wo gbogbo ẹ tí ẹ jẹ́ ìwà lórí ètò lónìí. Àdúpẹ́, ire ire, àlàáfíà ló máa bá wa. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ tó jẹ iyán tó jábọ́ ọmọ náà, ó náà gbìyànjú. Ọlá ìlú kan ni mo rí yín o, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kí wọ́n máa wá kọrin parí ìsìn. Ojú tẹ̀ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ẹ pàdé Apostle Anthony Aládékọ́ba tó bá di láago 3 lórí ètò Wákàtí Ìtúsílẹ̀, Hour of Deliverance, Wákàtí Ìtúsílẹ̀. Ẹ pàdé Apostle Anthony Adémọ́lá Aládékọ́ba. Ǹjẹ́ tí nígbà tá a máa pàdé, èmi mo sọ pé ó dàbọ̀. Ó máa ró, ó máa ró, oró kàngó kàngó.
Kó máa ró, kó máa ró, kó máa ró.
Oró kàngó kàngó, agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró.